Ta ló sọ pé tobìnrin báwo? Ẹ wo, ẹni à ń jí rí, ẹni à ń jí gẹ̀, ẹni à ń jí kẹ́, ó làwọn obìnrin. Ìmọ̀ràn mi pọ̀ lóní rẹpẹtẹ torí wípé kí ni a lè gbára wa nímọ̀ràn lórí ètò yìí. Ìmọ̀ràn tèmi lè ṣàǹfààní, tiyín pàápàá lè ṣàǹfààní fún mi bákan náà. Lákọ̀ọ́kọ́, orúkọ tèmi ò yípadà, Ìfẹ́ Olúwa ọmọ Oyèwùmí. Kí n tó máa bọ́rọ̀ lọ, ẹ wo, ẹ wá nǹkan fìdílé torí pé kí ni ẹ ó gbádùn rẹ̀ bí èèrà ṣe máa ń gbádùn ṣúgà àbí gbogbo nǹkan yòówù tèrò bá àwọn gbádùn. Lákọ̀ọ́kọ́, màá gba àwọn obìnrin nímọ̀ràn nípa bí a ṣe ń tọ́jú ọmọ. Báwo ni a ṣe ń tọ́jú ọmọ nínú ilé? Báwo la ṣe ń tọ́jú ọmọ láwùjọ? Báwo la ṣe ń tọ́jú ọmọ lọ́ọ̀dẹ̀dẹ̀ wa? Àwọn obìnrin gangan lòpómúléró ilé, àwa gangan ní fèrèsé ẹnu ọ̀nà. Báwo ni a ṣe ń tọ́jú òbí? Báwo la ṣe ń tọ́jú ọmọ? Báwo la ṣe ń tọ́jú ọkọ? Lákọ̀ọ́kọ́, a gbọ́dọ̀ rí dájú wípé ká máa tọ́jú ọmọ wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ, torí wípé bí a bá ṣe tọ́jú ọmọ wa sí, bẹ́ẹ̀ náà ni àwọn Yorùbá tiẹ̀ máa sọ pé ìrínisí báyìí òun nìṣe ni lọ́jọ́. Ẹlòmíràn, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin mìíràn, wọ́n ti gbé gèlè yaya, ẹ wo gèlè yẹyẹ lórí àjígbọ́tọkọ, wọ́n ti gbé gèlè sórí òde patí yá, ṣùgbọ́n tẹ́ ẹ bá rọ́mọ wọn kọ́, ọmọ wọn á tiẹ̀ lè máa fẹsẹ̀ rìn lójú títì kẹwò wípé ah, ṣóbí kan náà ló sì bí ọmọ eléyìí. Ẹ wò, ẹ jẹ́ ká máa tọ́jú àwọn ọmọ wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ, torí wípé inú ìdùnnú òbí ni láti rí ọmọ ẹ̀ wípé inú ẹ̀ ń dùn àbí pé ó múra bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Mò ń bọ̀.
Ẹ káàsán mọ́ mi. Ẹ káàsán ma. Ẹ má bínú mà, ṣé kò wá stressful láti get bí ìbàyẹn? Lẹ́gbẹ́ àyè náà gbọ́.
Ẹ káàbọ̀ padà sórí ètò Láwùjọ Obìnrin. Òun náà ni mò ń sọ, mo ní ká máa tọ́jú ọmọ wa. Àbí kí lẹ̀yin tiẹ̀ wá rí sí tobìnrin tó ṣe wípé àfínjù ìta báyìí náà ṣe, ọ̀bùn yẹ̀wù sí ni wọ́n? Ẹ wò, èyí ò dára tó, torí wípé kí ni ìtọ́jú ọmọ, ìtọ́jú ọkọ, ìrínisí nìṣe ni lọ́jọ́. Bá a bá ṣe gbéra wa sílẹ̀ ni wọ́n á ṣe gbé wa, bí a bá ṣe múra ni wọ́n á ṣe kí wa. Bóyá wọ́n á kí wa léèyàn yìí, bóyá èèyàn yẹpẹrẹ, ṣùgbọ́n mo mọ̀ wípé bí ẹ̀yin bá múra dáadáa, wọ́n á tiẹ̀ rí wípé ah, ọmọ lágbájá ni, èèyàn yìí ni. Ẹ jẹ́ ká kókó dìgbà téèyàn bá tó ní owó rẹpẹtẹ lọ́wọ́, kò dìgbà tí èèyàn bá tó ní mílíọ̀nù ní àpò rẹ̀. Ohun mìíràn tí màá máa tún sọ ni bí a ṣe ń tọ́jú ọkọ. Báwo la ṣe ń tọ́jú ọkọ? Irú oúnjẹ wo là ń fún àwọn ọkọ wa jẹ gẹ́gẹ́ bí obìnrin? Gẹ́gẹ́ bí obìnrin, kò gbọ́dọ̀ jẹ́ wípé ìrẹsì là ń gbé lọ, ìrẹsì ni ọkọ ti gbé lọ sí ọ́fíìsì láàárọ̀, ó dé, ó jàmàlà, torí àwọn míì ti mọ̀ ráìsì láàárọ̀, àmàlà lọ́sàn-án, ráìsì láàárọ̀, sẹ̀mó lálẹ́, bẹ́ẹ̀ yẹn náà ṣe ń jẹ. Àwa gẹ́gẹ́ bí obìnrin, ó yẹ ká tún máa wò ó wípé pẹ̀lú bọ́kọ̀ mi ṣe ti lọ láàárọ̀ ẹ̀, èèyàn kàn tiẹ̀ lè dá bí àrà kó tún mú àwọn smoothie náà máa ń pè lédè Gẹ̀ẹ́sì, àwọn èso yẹn, ẹ ó mú wọn papọ̀. Tẹ́ bá tiẹ̀ wá, ó tún ní nǹkan tèmi tiẹ̀ ṣe fúnra lára tèmi o, fúnra lára mi, tí mo sì fẹ́ gbà yín nímọ̀ràn pé tẹ́ bá ṣe fún ọkọ yín, ọkọ yín gan gbádùn rẹ̀. Kò le rárá. Ẹ kàn mú, ẹ ra ọ̀gẹ̀dẹ̀. Tẹ́ bá ti ra ọ̀gẹ̀dẹ̀, ẹ fi mílò sí, ẹ fi mílìkì sí, kẹ́ wá blend gbogbo ẹ̀ papọ̀ nínú blender. Kò nídìí kẹ́ gbé lọ sídìí ẹ̀rọ, torí pé tẹ́ bá gbé lọ dí ẹ̀rọ, àwọn ọ́ìlì, epo, gbogbo ẹ̀ kó mọ̀ di pé gbogbo ẹ̀ lẹ́mọ̀ pọ́nlá lẹ́kọ̀ọ́ mu pọ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe léyìí, tó bá ṣe wípé ẹ fẹ́ yẹ kó tutù, pé ẹ fẹ́ mú lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ kàn rọra fi ice block kékeré sí, ẹ blend gbogbo ẹ̀ pọ̀, ẹ wò ó, ẹ mú, ẹ lẹ̀ mú nǹkan míì mọ́. Kódà tọkọ yín bá tún wá dé láti ibi iṣẹ́, bóyá ẹ ti rọra gbé sínú fíríjì kó lè tutù, kọ́kọ́ yín dé, kó kọ́kọ́ mú ná. Kò sí nínú wípé daddy wẹ́ má bínú, oúnjẹ ò tí ì ready. Ọkọ yín gan mú wá ní à á dáa fún ọta ló kọ lélẹ̀, òun ò ní mọ̀ pé Ìfẹ́ Olúwa ọmọ Oyèwùmí ló kọ yín. Ṣùgbọ́n ẹ wo, èmi kàn gbà wá nímọ̀ràn ni o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè ṣe. A lè ra àwọn èso, kò gbọ́dọ̀ jẹ́ ẹ̀bà, fùfú, iyán, ẹ̀bà, sẹ̀mó, àmàlà, ráìsì, índómì. Rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe ló yẹ ká máa ṣe lóríṣiríṣi fún àwọn ọmọ yẹn. Ẹlẹ́dàá àwọn ọmọ yẹn náà máa ṣàdúrà fún wa. Bóyá a ṣe iṣu lónìí, iṣu àtẹyin, àfi índómì sí lọ́la, àṣe àwọn ọmọ gan inú wọn á dùn, wá wò wípé ah, àmàrà ọ̀tọ̀ tí ìyá wa tún fẹ́ gbé yọ fún wa lónìí.
Ẹ wo àwọn obìnrin, olùrànlọ́wọ́ ilé la jẹ́, olùrànlọ́wọ́ ọkọ la jẹ́, olùrànlọ́wọ́ ọmọ la jẹ́. Kódà pàápàá kò sáṣìṣe níṣẹ̀dá wa torí wípé kí ni ó wu adẹ́dàá báyìí ló dá wa ní abo. Bóyá ẹ̀yin ní nǹkan tí ẹ̀yin náà fẹ́ gbà wá nímọ̀ràn àbí ẹ fẹ́ sọ, ẹ lè pè wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08095961071 tàbí 08179201071. Ẹ̀yin akẹgbẹ́ mi, àbí kí lẹ tiẹ̀ rí sọ sí pẹ̀lú àwọn obìnrin tí a ti ń sọ pẹ̀lú mọ̀ràn yẹn, ṣẹ́yìn gan gbádùn ẹ̀? Hello, ẹ káàsán o, ẹ káàsán. Orúkọ yín, bo lẹ ti ń pè wá? Ẹ jẹ́ sọ̀rọ̀ sókè mà.
Orúkọ mi ni Bísí, mo pè láti orílẹ̀
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun. Ṣùgbọ́n bí ọgbọ́n wo lẹ kọ́, àbí kó tó àwọn aráalé náà lè tún wò nínú nǹkan tẹ́yin náà kọ́?
Ọgbọ́n tí mo kọ́ ni wípé
Ah, a gbọ́ yín o. Má. Ok. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣeun gan ni mà. Ah, ẹ wo oríṣiríṣi. Hello. Ah, ojú òpó yìí ò dáa, ó ń ṣe bálabàla. Oríṣiríṣi nǹkan báyìí òun la lè ṣe. Hello. Ah, ó ti rebete. Hello, hello. Ó rebete. Oríṣiríṣi nǹkan la lè máa dá lára fún àwọn ọkọ wa. Àwọn ọkọ wa gán tún wò wípé àríkẹ́ ìyàwó mi, ṣé ìwọ náà ní? Ah, hello.
Hello.
Hello, ẹ káàsán o.
Ẹ mà káàsán mà.
Ẹ káàsán sà.
Yes, sir.
Yes sà. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá sà.
Ayọ̀bámi lorúkọ mi láti Ìjókòó.
Ẹ ṣé gan ni sà. Kí lẹ fẹ́ bá wa dá sí i? Kí ni ẹ fẹ́ gbà wá nímọ̀ràn?
Mo máa gbádùn ilé ìfẹ́ mú wá jẹ.
Ah, a ti sọ fún yín pé lọ́nà àrà, lọ́nà ọ̀tún, lọ́nà gbogbo ẹ̀ la fẹ́ máa fi fún yín jẹ báyìí. Kò gbọ́dọ̀.
Èyí tẹ́ ẹ sọ yẹn ti ọ̀gẹ̀dẹ̀ yẹn.
Ẹ.
Ọ̀gẹ̀dẹ̀ tó máa ń jẹ yẹn ni àbí ti
Tẹ́lẹ̀ tán máa ń jẹ ni, tán máa ń jẹ gangan. Ẹ.
Èmi gan tà yẹn.
Ẹ gbìyànjú ẹ, ẹ dẹ̀ gbádùn ẹ̀.
Ẹ ṣé gan ni o.
Yes sir. Ó wà lóríṣiríṣi, kódà ó lè jẹ́ pé watermelon, ọsàn, smoothie làwọn eléyìnbó máa ń pè é. Wọ́n á sọ pé smoothie, ó ń ṣe smoothie. Gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn tá a bá kàn rọra ń ṣe, tá a rọra ń dà sí i, ìyẹn gan ó láǹfààní tó ń ṣe lára. Kì í ṣe gbogbo ìgbà ní sẹ́bà mọ́nú, sámàlà mọ́, fi sẹ̀mó lé, fi àwọn ọmọ gan ti wá ikùn á wá rí gbọ̀nràn, ọbẹ̀ yóò á ṣe wọ̀rọ̀wọ̀ ní ara ọmọdé. Ẹ mọ̀rọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bọ̀. Àwọn irú èso yìí náà ó ní àǹfààní. Ẹ rí wípé ẹni tó bá ń jẹ èso dáadáa, ẹ lè rójú ẹ̀ kí gbogbo ẹyinjú ẹ̀ kó pọ́n kokoko bí ẹni tán ṣẹ̀ fìyà jẹ orí ẹ̀. Ojú yẹn máa funfun lẹ́lẹ́. Irú tó kóru jẹ, ẹ fi irú sẹ̀fọ́, àwọn vegetables làwọn èdè Gẹ̀ẹ́sì máa ń pè. Ẹ fi irú sẹ̀fọ́, ẹ ṣe dáadáa. Hello.
Hello.
Ẹ káàsán o.
Ẹ káàsán mà.
Yes ma.
Ẹ kú iṣẹ́ o, ẹ ṣé o.
Yes ma.
Mo fẹ́ bẹ̀rẹ̀ wípé mo ti ní mo dẹ̀ ṣe kọ̀padà mo kọ́kọ́ ní ọ̀gẹ̀dẹ̀ jíjẹ.
Bẹ́ẹ̀.
Pẹ̀lú mílìkì àbí?
Bẹ́ẹ̀ ni, àti Milo.
Mílìkì alágolo ni àbí anyone?
Ah, anyone ni, anyone. Milo yẹn gan ló tiẹ̀ ṣe kókó tẹ̀ bá rí milk, but tẹ̀ bá ṣàtún fi milk gbé lárugẹ náà, ara ẹ̀ náà ni.
Ok, ẹ ṣé mà.
Ẹ wá lè fi ice block náà gbá lẹ́sẹ̀ kó lè tutù lọ́nà fún.
Ok mà, ẹ ṣé.
Ẹ ṣeun, yes ma, ẹ ṣeun, ah, yes ma. Oríṣiríṣi nǹkan. Hello, hello.
Hello, ẹ káàsán mà.
Ẹ káàsán mà o.
Olúwa fún mi láyè Fadilé láti Amọ́láṣọ.
Ẹ ṣeun wa mà.
Ẹ dẹ̀ kú ètò mà.
Ọlọ́run ló ń tò, àwa náà kọ́.
Ọpọlọ yóò ní tán.
Àmín.
Ẹ jọ̀ọ́, tí ọ̀gẹ̀dẹ̀ àti mílìkì tẹ sọ yìí, ṣé ọ̀gẹ̀dẹ̀ tó ti pọ́n ni àbí dúdú?
Ọ̀gẹ̀dẹ̀ tó ṣeé jẹ, ṣe mọ̀ ó ti ṣeé jẹ.
Ọ̀gẹ̀dẹ̀ tí kò jẹ àbí?
Ẹ Tẹ́ bá
Òkè. Ṣé mílìkì powder milk ni?
Ẹ lè lo powdered milk, ẹ sì lè lo, ẹ dẹ̀ lè lo olómi náà. Ṣe mọ̀ ẹ fẹ́ tú u pọ̀ ni, bíi pé ẹ fẹ́ fi blender, ẹ fẹ́ fi grate gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn.
Ẹ máa wá fomi tíntìnní sí kó má bàa kí lákìjù.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi báyìí.
Ẹ kó sì tún má ṣàn jù, kí gbogbo ẹ̀ jẹ́ níwọ̀ntúnwọ̀nsì.
Ẹ ṣé gan mà.
Yes ma, Ọlọ́run ló ń tò. Yes.
Question.
Ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ wọ́n lọ.
Program gbogbo ìgbà lẹ́ ń ṣe.
Every Tuesday around ọmọ kan máa rọ̀ mí sí ẹlòmíì ẹni gbogbo ọmọ ilé mi ní òun.
Ó yá.
Wọ́n á yá mi.
Ẹ àwa kúkú láńgẹ́lì, Ọlọ́run òkùnkùn ní jẹ́ amẹ́yìn, torí àwa la bí bọ̀rọ̀ kìnní, àwa la bí jòyè, àwa la bí gómìnà, àwa la bí àwọn ọkùnrin yẹn pàápàá. Ṣùgbọ́n mo rí i pé ìpè ń wọlé lọ́lọ́kan òjọ̀kan nípa ọ̀gẹ̀dẹ̀, so mo fẹ́ fi àsìkò yìí kí n fi ṣàlàyé ẹ̀ dáadáa. Ọ̀gẹ̀dẹ̀ ó kàn ó bí mo ṣe ní ká ṣe ṣe yẹn, ó ní í ṣe pẹ̀lú wípé ṣe mọ̀ a máa ń jọ̀gẹ̀dẹ̀ ọ̀gẹ̀dẹ̀ ọ̀gẹ̀dẹ̀ ń gbogbo ìgbà, ṣùgbọ́n àwa tún fẹ́ tún un ṣe lọ́nà àrà, lọ́nà ọ̀tọ̀, wípé a fẹ́ jẹ sẹ́nu, a fẹ́ nǹkan tó jẹ́ pé kò kí ń ṣe nǹkan tá a máa jẹ tó máa jẹ́ pé bí nǹkan mímu ni. Ni mo ṣe ní ọ̀gẹ̀dẹ̀ jíjẹ yìí, tí a bá ti bó o tán, a máa bó o, tó bá wù wá a lè gé e sí méjì. Blender yẹn a lè blend ẹ̀ dáadáa, a máa fi Milo sí i. Tó bá ṣe pé wo ò ní Milo, Bournvita ló bá ní, o lè fi Bournvita sí, o lè fi Milo sí, ìkànnù méjèèjì ni kò fi sí. Lẹ́yìn yẹn, tó bá wù wá, a lè fi mílíìkì, ó lè jẹ́ mílíìkì alágolo, ó lè jẹ́ mílíìkì olómi, ó lè jẹ́ mílíìkì ọlọ́pẹ, èyíkéyìí tágbára wa bá gbé ni ká tún dà á mọ́. Tá a bá dà á mọ́ tán, a lè fi ṣúgà tíntínní, dandan kọ́ ni ṣúgà yìí ó dùn, a lè fi ṣúgà tíntínní sí i. Tó bá wá jẹ́ pé wo ò ní fíríjì tó fẹ́ gbé e sí lẹ́yìn tó bá ti blend ẹ̀ pọ̀ tán, o lè lọ ra ice block kẹ́ ẹ blend, kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, ẹ lè lọ rà á. Tẹ́ ẹ bá ti ra ice block yẹn, tẹ́ ẹ fọ́ gbogbo ẹ̀ pọ̀, ṣe mọ̀ blender yẹn á ti bá wa lọ̀ ọ́ kó kúnná. Tó bá ti kúnná, tẹ́ ẹ ta omi tíntínní sí kó má bàa bà blender wa jẹ́, a máa dà á kúrò. Ní smoothie wa bá délẹ̀, ọ̀nà àrà nìyẹn. Ó kàn ní í ṣe pẹ̀lú pé bóyá rice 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 la ti ń jẹ, a lọ sọ́dọ̀ mọ́là, a tún wò pé a fẹ́ jẹ rice rice, a mú cabbage, a rọra slice ẹ̀, a gé e sẹ́gbẹ̀ẹ́, a mú ẹyin tá a sè, a rọra fi sẹ́gbẹ̀ẹ́, a gé e ní slice slice slice. Ẹ mọ̀rú àwọn nǹkan yẹn. Ẹ wo, ó pọ̀ ńlẹ̀ tá a tún fẹ́ fún yín, ṣùgbọ́n kò sí àǹfààní torí pé àkókò ò sí fún wa. A fẹ́ lọ sí abala kejì níbi tí a ti máa tálejò wa ti wọlé.
Hey, please, what's deodorant?
Wọ́n lọ́fíńdà.